Olórí burúkú gbogbo àwọn judiciary yìí, wọn tó mú Gumi, wọn tó arrest Gumi, wọn bí ìyá láyà wọn re kan sentence Gumi sí life imprisonment, pé ó ń bá agbésùmọ̀mí, ó ń bá wọn ṣe meeting, ó ń ṣe negotiation fún wọn. Wọ́n wá ní Nnamdi tó fẹ́ gba àwọn èèyàn ẹ̀ lẹ̀.
Ah, ẹ̀yin èèyàn, wọ́n ti pariwo síta. Wọ́n ní sẹ́wọ̀n tó mú Gumi ni. Wọ́n ní àwọn Gumi, àwọn Fúlàní, àwọn ló pèdé àpòpọ̀ láti rán Nnamdi Kanu lọ sí ẹ̀wọ̀n gbére. Wọ́n ibẹ̀ tẹ̀ ṣe ń gbọ́ yìí, wọ́n ti gbé Nnamdi Kanu lọ sílẹ̀ Haúsá láti kí láti kàn lọ fojú ẹ̀rí mọ̀ bo. Ẹ wo, ọ̀rọ̀ pọ̀ nínú fídíò yìí. Ẹ wá gbọ́ nǹkan tí màmá yìí, ẹ wá gbọ́ nǹkan tí wọ́n sọ lọ.
Yéyéyéyé, ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ṣán ti já yín sí? Èmi tún ní o, àbúrò yín, ẹ̀gbọ́n yín, aládùúgbò yín, ọmọ ìyá yín nínú ẹ̀jẹ̀. Ṣán ti já yín sí pa wọ́n àwọn lawyers yín, àwọn judiciary yín, olóbùṣọ ni wọ́n. Ṣe ti gbọ́ verdict? Ṣe ti gbọ́ ń tán wí? Wọ́n láwọn sọ Nnamdi Kanu sí life imprisonment. Olórí burúkú gbogbo àwọn judiciary yìí, wọn tó mú Gumi, wọn tó arrest Gumi, wọn bí ìyá láyà wọn re kan sentence Gumi sí life imprisonment, pé ó ń bá agbésùmọ̀mí, ó ń bá wọn ṣe meeting, ó ń ṣe negotiation fún wọn. Wọ́n wá ní Nnamdi tó fẹ́ gba àwọn èèyàn ẹ̀ lẹ̀, tó fẹ́ lọ sí Biafra. Ṣé tó bá mú Ìgbòho náà, wọ́n làwọn fẹ́ mú lọ sílé ẹjọ́. Ṣe rí i pé wọ́n ti ya wèrè? Ṣé wàá mọ nǹkan kan? Olókòbó ló pọ̀ jù náà àwọn judiciary. Ọmọ Yorùbá ni wọ́n o. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ láti yín ìwà ìbàjẹ́ wa. Ọlọ́run má jẹ́ kó fi káwọn olórí burúkú ìkan fi ràn wá. Gbogbo Yorùbá tó wà ní judiciary, wọ́n believe pé Nnamdi, ẹ̀wọ̀n gbére ló tọ́ sí, ṣùgbọ́n wọn ò mú Gumi, wọn ò mú Bódèjọ, Mẹ̀tàwálè tọ́jọ́ ń pín wọn ransom, wọn ò mú Nuhu Ribadu, National Security Adviser tó ń jẹ́ tó ń pàdé àpò pẹ̀lú àwọn Boko Haram, wọn ò mú. Number two in command bàbá Tinubu, ẹbí Boko Haram ni, patron Boko Haram ni. Wọ́n sọ wọn rí mú o, kò ṣe wọ́n, wọ́n tí wọ́n ń pa wá lọ steadily. Bọ́ ṣe ń pa wá, tó ń pa wá ní mẹ́sàn-án mẹ́wàá, bẹ́ẹ̀ ló tún ń pa àwọn ọmọ ológun tó fẹ́ help. Àwọn olórí burúkú lọ́ọ̀yà yìí, àwọn self-aggrandized nuisances, àwọn useless olórí burúkú ọmọ Yorùbá tó pera wọn ní lawyers àti judge, dishonourable judges, wọ́n pàdé àpò pọ̀. Ọmọ Yorùbá, ó ti bàjẹ́ fún wọn, ó ti bàjẹ́ fáwọn SAN yìí o, àwọn tó pera wọn ní judge yìí o. Ẹ bá mi sọ fún wọn pé wọ́n ti ṣorí burúkú, wọ́n ti rúgí oyin, ó kù ẹni tó máa bá wọn sọ̀kalẹ̀. Láti bí ọdún 4 tó ti ń bá wótòwótò rádaràdá rédèrèdè lọ, wọ́n sì sọ pé ẹ̀wọ̀n ló tọ́ sí ọmọkùnrin yìí. Kí ló máa wá sọ fún Bódèjọ? Kí ló fẹ́ sọ fún Galadima? Kí ló fẹ́ sọ fún Sultan of Sokoto tó ń aid and abet àwọn Boko Haram? Wọn mú o, wọn bí yàrá wọn bí pọ̀nrín bá ńlá bàbá wọn rẹ kán lọ arrest ẹ̀, bèrè tàṣí tó máa láwọn fẹ́ jail ẹ̀. Ẹ̀yin Yorùbá lawyers, ìrùdí níyìn, ọmọ ọ̀dọ̀ níyìn, ẹrú Fúlàní lẹ́ ń ṣe, olóbùsàn níyìn, ẹ dẹ̀ máa kàn dín nídìí yọ̀. Àwa lè má lè ṣe nǹkan kan fún yín. The masses of Nigeria, the Yorùbá may not be able to do anything, but èmi ni mo sọ fún yẹn lọ́kọ́lẹ̀, ẹ máa rí ìbínú Ọlọ́run.
Ẹ máa rí ìbínú Ọlọ́run. Pontius Pilate ṣe ju ìtẹ̀ṣe yìí lọ. Ó dádé Jésù ní ẹjọ́ ikú. Ṣùgbọ́n èmi ni mo sọ fún yín, worms, worms òun ló jẹ Pontius Pilate. Ikú tẹ̀yìn kan máa kú, Ọlọ́run ò tí ì testify ẹ̀. Ìyẹn pé ẹjọ́ tẹ fẹ́ jáde yẹn, tẹ kọ́kọ́ ń ṣe rábaràbá, rádaràdá, rédèrèdè, yánmọ́yánmọ́, játijàti. So ẹ mọ̀ pé fẹ́ gbé sẹ́wọ̀n, ẹ̀wọ̀n gbére. Ẹ ṣe ti ṣe láti bí ọdún 4 tí Buhari tí ò tí kù. Bàbá Tinubu ó ti gbowó fún yín. Ìrùdí bàbá Tinubu ni yín. Ẹ lóòótọ́ ọ̀rọ̀ lẹ́nu. Ikú máa pa gbogbo yín ni. Ikú máa pa gbogbo yín dànù. Àti wọ́n tó clear, tó give verdict, àtẹ̀yìn prosecutors tẹ́ gbé ẹjọ́ dání, Ọlọ́run máa lagi mọ́ gbogbo yín lórí ni o. Alábòsí ni yín o, alágàbàgebè ni yín. Bẹ́ẹ̀ ni èèyàn kan ti pè mí sìn kí n gbẹnu dákẹ́, kí n dákẹ́. Yes, gbogbo ayé lè dákẹ́, èmi ò ní dákẹ́. Tí gbogbo ayé bá dákẹ́, mi ò ní dákẹ́. I am not alive to eat and drink. I'm also here to speak truth to power, to let the wicked, the unrighteous know that there is a God. And there are consequences, consequences, implications for unrighteous judge or judgment. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ sọ pé ẹ̀wọ̀n gbére ló yẹ Nnamdi Kanu, mi ì mọ Nnamdi rí o, ṣùgbọ́n òótọ́ ọ̀rọ̀ ò ní kán má sọ òun o. Ọlọ́run ò mọ̀ bẹ́yà Yorùbá ni yín, Ìgbò ni yín o. Our God is a God of justice. Our God is a God of justice. When the judgment of the earthly judge is unrighteous, the pure justice of the Almighty God will stand. The pure justice of God will stand, oh. So whatever judgment you have given Nnamdi Kanu, Egba, I want you to believe that the pure judgment of God is going to descend on all of you, the prosecutors, one by one. Dishonorable justice, you will get yours in massive dose. You will get yours in massive dose, oh, justice, whatever you call yourself. Your verdict is unscriptural. Your verdict is not pure. Your verdict is not justice. It is malign in ungodliness, unrighteousness, and unholiness. But you are not going to go scot-free. Because the hand of God, the powerful hand of God that is stronger than anybody's hand, is going to descend. It's going to descend. It's going to pummel on all of you. You have not judged right, oh, and you know it. You have been bribed 50 million, 100 million, a new house, a new car. It will all perish. Gbogbo ẹ̀ ló máa jóná mọ́ yín lórí. Ẹ̀yin alágàbàgebè Yorùbá, ẹ̀yin ọmọ àlè Yorùbá, ẹ̀yin apanimáyọ̀dá justice Yorùbá, ẹ̀yin lọ́ọ̀yà Yorùbá tẹ́ dá ẹjọ́ ẹ̀wọ̀n gbére fún Nnamdi Kanu, ẹ ti rugi oyin o. Ikú àìròtẹ́lẹ̀ ti dé wọnú ilé yín. Ṣètánì ti wọlé tọ̀ yín wá. Ẹ máa rí jàǹgbàdì Ọlọ́run.
Ẹ máa rí the onslaught of the Almighty God, because your justice is impure. Your justice is not fair. There is no equity in your judgment and in your verdict, and you are going to meet God. Yes, they have judged Nnamdi Kanu, but it's not a pure justice. It is not a fair justice. There is no equity in the justice, in the verdict. And therefore, these people are going to meet God at the sentinel. They are going to see God's hand. They are going to see the retribution of justice of the Almighty God. Ẹ̀yin Yorùbá prosecutor, Yorùbá judge, ẹ̀wọ̀n tiyín gan-an ó máa ju ti Nnamdi lọ o. Látẹnu ẹni lọ́mọ ẹ̀ ní nẹ́sẹ̀mẹ́. Yes, as I judge them in righteousness, God will support me, because their judgment is not right. There is no equity in their judgment. Therefore, the same impure, unjust verdict is coming to their doorstep. God did not say, I should not speak my truth to power. God endears to those that speak the truth. I am speaking my truth to power. If God is going to judge me, he's going to be clapping for me that I saw injustice and I speak about it. So ẹ̀yin ọmọ Yorùbá, ṣe rí tó ń ṣẹlẹ̀ 58 years ago, ngbà tí Nnamdi ojú mẹ́kọ̀ọ́ ojúkú ló ń fẹ́ lọ, àwa náà la ní kò tí ì àsìkò tún tó àtúnṣe ìmí ìṣorí burúkú nu wa, orí burúkú ni mí ń ṣe nu wa, orí burúkú yẹn dẹ̀ ní ìmí inú wa lọ́ máa gbé dé àjèlé ọ̀run. Olókòbó ló wà nínú àwọn àgbààgbà wa, èké, òpùrọ́, alágàbàgebè àti bàbá Tinubu àti ẹ̀yin ìsọ̀ǹgbẹ́tọ̀ ẹ̀, gbogbo yín lẹ máa jẹgba. Bàbá Tinubu, ṣé o rò pé irú àwọn ọmọ Ìgbò á dùn sí nǹkan tó ṣe ń sìn tó ní kó bá wọn tí ọmọ wọn mọ́lé, báwọn nǹkan tiẹ̀ fẹ́ kó bá wọn tì mọ́lé, àwọn olórí burúkú tẹjọ́ tẹjọ́ mu tẹjọ́ ń jẹ. Ẹ ti rúgí oyin, ẹ̀yin ọmọ ṣètáánì. I have not cursed anybody. I have just told them that as they have given a pure, unpure, impure verdict to Nnamdi Kanu, so shall they receive. They will also receive like verdict, like judgment, because their judgment has not proven that they are righteous, that they are just. So the same impure judge or justice is coming to them. Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, ẹ láriwo ìyá yìí pọ̀. Tí a bá sòtítọ́ àti òdodo, à lọ síbi kankan, à ń tanra wa ní. Ẹ̀gbọ́n tí mo sọ fún yín, tí a bá jẹ́ kí òtítọ́ kó dúró ṣanṣan, we are killing ourselves. Yes. If you think I'm not wise, bring out your judgment. The way of the fool is right to him, but I'm not a fool. I'm a child. Those that are ruling and killing us in Nigeria, send your verse to them. They do not even read the Bible. Neither do they even read their Quran. All they know about is killing. Those are the ones that want to know what God is saying. They are the fools. If a Yoruba man, do you know what God calls them? Ọlọ́run ní aṣiwèrè ni wọ́n. They are amassing wealth and prosperity, but they don't know who is going to enjoy it.
That is what the rich people, the senators in Nigeria, the politicians in Nigeria are doing. Sharing the wealth of the Commonwealth, sharing the wealth of 240 million among 1,000 people. And they think they are doing the right thing. Those are the one. PS Kama, or whatever you call them your name, send that verse to them. Send it to President Tinubu. Send it to the rest of them that are killing our people. They need to hear from you. Don't come to my platform and say rubbish. You are not the only one that knows this Bible, though. I have read Bible. I went to Bible school. And I know that God does not stand behind unrighteous people. God does not stand behind wicked people. President Tinubu is a wicked, wicked president. In his watch, they have killed over 100,000 people. What did he do for you? He got help from the United States of America. He said he does not want it. So that Fulani can kill more of you. And now you are telling me I'm judging them. If I don't judge them, God will slap me. I don't want to receive God's slap. I am telling you and them for free. They are going to witness the onslaught of the Almighty. If you like, you support them, the evil going on, the evil will come to you also. Evil will come to you. If you support evil, you will reap evil. There's no two ways about it. No ifs and buts. I am not supporting them because what they are doing is messing up the lives of the masses. So if you support them, that's your own pot of tea. That's your own pot of fish. I am not supporting evil in anybody, either the presidency or those that are killing us. I do not support it. But you support it, you don't want to say something about it. It is me that is voicing out the wickedness that you want to come here and judge. Let the Lord, let the God be a judge between you and I. It's as simple as that. Yes. If you want to be with the foolish people, go ahead and be with them. Because the foolish people are the ones killing their people. What can you teach yourself? Have you taught yourself righteousness and graciousness? Have you taught yourself humanity? You see wicked people killing, and you said that we must not say something about it. You are a fool yourself. You are a fool. If you are not a fool, if you have discernment, you have the Spirit of the Lord in you, you should be talking to these killers. Those that are killing innocent people. If God knows what he's supposed to do, as I believe he does, does it mean that we can't talk about it? We can't talk about what God expects us to do? Please, PS Skimmer, or P Skimmer, or whatever your name is, Skimmer, I did not invite you on this platform. You can take yourself out because your nonsense shows that you're not thinking right. Whatever you are spewing out does not mean you have discernment. Does not mean you have the fear of God yourself. So get off my platform. I don't want to hear any more of your nonsense. Yes, I don't. And that's why your quotation does not apply to me. It applies to those that are killing your people. If you're a Nigerian and they have not killed your people, I pray Boko Haram will kidnap one of them, and then you will see what will happen. Let them kidnap one of your family members, your sister, your brother, your mother, your father, and then let me see what your verbiage, what your Bible quotation will be. It will be, let them kill, the Lord will judge them. You son of Satan.
You are a son of Satan. The Satan even knows the Bible more than you. So you are a son of a Satan if you refuse to tell your truth to power. So get off my platform. I did not invite you. I did not. Because if you want to talk, you have not addressed what your president is doing in Nigeria. You have not addressed what the Boko Haram is doing. They are bringing help from United States. You say you don't want it. And you don't want anybody to say anything. Peace schemer. You are Tinubu's son. And you are a bastard. I didn't call you on my platform. Oh. So get your stinking mouth out of my platform. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ṣe ti rí ìdájọ́ àwọn jọ́ọ̀jì Yorùbá, àwọn lọ́ọ̀yà sí Yorùbá? Wọ́n ní kó mú Nnamdi ní kó fi sẹ́wọ̀n gbére, life imprisonment. Ṣe rí pé àwọn kan ti kó sínú ẹ̀wọ̀n? Wọ́n á fi Nnamdi sínú ìtìmọ́lé, àwọn máa rí kó òjijì yé, wọ́n máa rí kó òjijì yé. Gbogbo àwọn adájọ́ tó ń dájọ́ ikú, wọ́n á rò pé àwọn dájọ́ ikú fún Nnamdi ni o. Ikú ti wọnú ilé gbogbo wọn, àrùn ti wọlé gbogbo wọn, òṣè ti wọlé gbogbo wọn. Ẹ jẹ́ ká jọ máa wò, ẹ jẹ́ ká jọ máa wò ó, ká wo ohun tó ṣẹlẹ̀. Wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o, wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Wọ́n ti dájọ́ life imprisonment. Ẹ máa wo ohun tó máa ṣẹlẹ̀ sí àti lọ́ọ̀yà àti prosecutor. Bọ́n ṣe dájọ́ tán, dájọ́ fún late Ọbáfẹ́mi Awólọ́wọ̀ nìyẹn o. Ọbáfẹ́mi Awólọ́wọ̀ jáde, kò sí kankan nu wọn tó wà láyé. Ṣé ti gbọ́ bẹ́ẹ̀? They sentenced late Ọbáfẹ́mi Awólọ́wọ̀ to prison. When he was discharged, all of them were dead. Those that conspired. So those that conspired against Nnamdi Kanu, Nnamdi Kanu, it will come out of that too. And none of these useless judges and lawyers will be alive. Go and write it down. I am not going to talk too much for this afternoon. But mark my word, calumny, anarchy will occur in that space called Nigeria. There is not going to be peace. There is not going to be peace anymore. The Lord has withdrawn his mercy from all these people, and so shall it be. Ẹ bá mi pín o, spread it, spread it, share it, communicate, communicate with one another. There is not going to be peace because the judges and the justice has murdered peace. There is not going to be peace. Boko Haram will kill more. ISWAP will kill more. Lakurawas will kidnap. The Musbau will decimate. And we say we have a country. Is Nigeria a country or a kangaroo existence? You ain't seen nothing yet. This is just the tip of the iceberg. You haven't seen anything yet. What is going to come down after this, only God knows. And I will be here in America expecting the verdict, the true verdict of the Almighty God. I will be here in the United States of America waiting for the right judgment of the Almighty God. And that is where I stand. In Christ, I stand. And so be it. Ẹ bá mi pín o, ẹ̀yin èèyàn mi, yamayama, rádaràda, foolishness of some Yorubas. The foolishness of some people, not just Yorubas o, even some Igbos are foolish. Foolish people who will allow some miscreants to keep their people and they will keep quiet. I have done, I'm done. I am done. Spread it. The evil verdict on Nnamdi Kanu is going to fall on all of them.
They are going to receive the evil verdict.
Mo wà live o, mo wà live o. Ó yá, mo ti wà ní setting, mo ti lọ sí system, ibi sound. Ẹ mo ti wà níbi sound báyìí. This is sound. Ẹ kí wàá ní kí n tẹ́ bẹ́ẹ̀? Ò ní bínú ni, mo mọ̀ pé mo yọ olódo. Àwọn tí TikTok ká máa fi mí ṣe yẹ̀yẹ́ ni. Ẹ̀yin TikTok, ẹ má fi mí ṣe yẹ̀yẹ́ bẹ́ẹ̀ o. Ó yá, mo gbọ́. Ó máa gbọ́ mo yọ olódo. Ó dà ipò ti ṣiṣẹ́ báyìí. Mo ń bọ̀. Ó dà ipò ti sọ̀rọ̀ báyìí. Mo ń bọ̀ nà. Ẹ jẹ́ nǹkan fáwọn ẹ̀ system sound. Ẹ̀hún nìyí, sound lélẹ̀, gbogbo ẹ̀ ló wà on, everything is on. Eléyìí, choose a device for speak. Ẹ okay, sound ibẹ̀ ó wà okay, ó wà okay bẹ́ẹ̀, 98, 98. Okay, jẹ́ kí n padà sí kinní wò nà, jẹ́ n padà sí. Ó ti sọ̀rọ̀, wọ́n tẹ̀ tí gbọ́ gbogbo nǹkan tí mo sọ. Ó ti sọ̀rọ̀, ó ṣe ọkọ mi, ó dàbọ̀. Ṣé wọ́n ti máa gbọ́wọ́ ọmọ mi báyìí? Yé, ẹ ti gbọ́ gbogbo nǹkan tí mo bọ́ ọmọ mi sọ. Ẹ wò, bóyá olódò ó ti kọ́ mi, kọ́ mi, kọ́ mi. Káàdì kan tí mo máa ń ṣe times to time ni màá rántí, but mo ṣáà mọ̀ pé go to settings, sound, kí n dẹ̀ lọ tán gbogbo àwọn mic yẹn bẹ̀. So now ẹ ti gbọ́ mi dáadáa báyìí, everything lẹ gbọ́, àwọn tiẹ̀ dá bẹ́ẹ̀. Ta ló tún pè mí? Hello, hello, àwọn ará Nàìjà, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ̀yin tí TikTok, mi ò ní wáyé tì, ẹ bá mi ju ẹ̀ṣẹ́ lù. Ó dà pé bí mo ṣe máa ń funfun bí òkú yẹn ló máa ń lọ pèrò wá lórí TikTok. Wọ́n máa wò pé òkú lélẹ̀ àbáláyé àlàyé sí ní bíbí ìṣòkú. Yes, bó ṣe lọ Nàìjíríà, ẹ jẹ́ cruise. Ẹ ti rí topic mi, Nigerians, let's choose one nínú Gumi àti Nnamdi Kanu. Èwo ni ká mú? Ẹ jẹ́ rí comment. Ta ló yẹ kí wọ́n rán lọ sí ẹ̀wọ̀n gbére nínú Gumi àti Nnamdi Kanu?
Ṣe rí pé president wa ti padà forí gbálẹ̀? Mi ò sorry àti sọ o, màá dẹ̀ sọ reason tí mi ò ṣe sorry. Aṣàjẹ́ má sẹ́lẹ̀ mi, máa sọ tẹnu mi, àìpòrò má gbogbo lẹ́nu. President wa ranjú kò gbà kó gbá bí ojú mi báyìí. Oh yeah, you guys should come and go o. Ọ ti dá tí wọ́n á kó yín. Yeah, I'm coming. Just a minute, guys. If I come back and you tell me you did not eat, I will beat you guys o. Make sure you eat o. Tó lálẹ́nu má jẹun wà nù wọn tí ò ní fẹ́ jẹun. Yes. Shh. Ẹ má bínú. Ọwọ́ wo ran lẹ̀kùn yẹn? Àwọn ọmọ kéékèèké mi lọ bá wọn ṣe. Now, ẹ̀yin èèyàn ti send the request lórí TikTok. Ẹ ní sùúrù. Sometimes àwọn request yẹn máa ń distract me. Ṣe rí pé president wa Nàìjíríà, bí wọ́n ṣe ṣojú kò gbà tó ń gbà bíi tèmi yẹn, wọn ò gbádùn. Wàláì, wọ́n ti padà change bàbá Tinubu. Dé dùn mí, ọmọ olódò dẹ. Wọ́n padà change bàbá yẹn finally. Wọ́n change Tinubu mọ́ wa lọ́wọ́ finally, because tí wọ́n bá change Tinubu ni, ohun tó ń ṣẹlẹ̀ Nàìjíríà yóò ní máa ṣẹlẹ̀. Kọ́ wá ní Nnamdi Kanu lọ sentence. Ẹjọ́, torí Ọlọ́run, gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, mo sọ fún ẹ̀yin èèyàn wípé ẹ má yọjọ́, wọn ò lè pa wá tán Nàìjíríà. Ẹni tó bá dákẹ́ tari àbá dákẹ́. Ẹ jẹ́ ká fẹnu wa yìí ká fi gbára wa. Mo rántí nígbà táwọn DSS mú mi, wọ́n ní, "Where did you keep your weapon?" Mo ṣe báyìí, "This is my weapon." Mo fi Ọlọ́run tó dá mi ṣe lẹ́rìí. And this is the weapon you are using to fight the government. Mo ní, "Yes, this is my weapon." Ẹnu mi yìí ni weapon mi tí mo fi mì wọ́n títí títí tí mo tún fi tú àṣírí wọn ní July 1st. Ẹnu mi yìí ni. A níbọn, a ní kankan, a ní gọ́ọ̀mẹ̀ntì gidi, àwọn olórí burúkú ló wà ńbẹ̀. Ẹ jẹ́ ká fi ẹnu wa yìí ká fi gbára wa lọ́wọ́ àwọn people yìí. Láì jẹ́ bẹ́ẹ̀, rẹ́rẹ́ máa continue àti máa rún ní Nàìjíríà. Nàìjíríà ò lè settle mọ́ láéláé tí a bá dákẹ́, tá a bá sọ̀rọ̀. Number one, the Jagaban wey me I know kò sí bẹ́ẹ̀ mọ́, because kò lè jẹ́ Jagaban tí èmi Lady K mọ̀, ìyẹn bàbá Tinubu, ọmọ olódò dẹ ẹkùn ọkọ Rẹ̀mí, ọmọ Àbíbátù Mọ́gàjì, kò lè jẹ́ òun ló wà bẹ́ẹ̀ kí ohun tó ṣẹlẹ̀ dẹ̀ máa ṣẹlẹ̀. So wọ́n ti change bàbá Tinubu. So Jagaban tó wà bẹ́ẹ̀ sì, mo lè bú, mo lè sọ̀rọ̀ sí, mo lè yakayama ẹ̀ dáadáa. Kì í ṣe Jagaban àtàbọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ló wà bẹ́ẹ̀. Yes, tó bá jẹ́ Jagaban tèmi àti yín mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ló wà bẹ́ẹ̀, ṣé ohun tó ń ṣẹlẹ̀ yìí lè máa ṣẹlẹ̀? Kọ́ wá ní wípé ẹni tó kàn fi ẹnu sọ̀rọ̀, tó jókòó sórí social media, òun ló máa sentence. Ẹ wo fídíò tí mo gbé sí ojú screen yìí, ẹ̀yin èèyàn. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Eléruku ní ìjẹta, àwọn Boko Haram tó lọ pa wọ́n ní ṣọ́ọ̀ṣì yẹn. Ah, oh my God, I give thanks to God lórí ayé mi. Àwọn Boko Haram tó lọ pa wọ́n ní ṣọ́ọ̀ṣì yẹn, àwọn ni wọ́n ṣẹ̀ṣẹ̀ wá release fídíò títí wọn báyìí sí, kẹ́ lè mọ̀ pé báwọn Boko Haram yẹn ṣe lọ pa wọ́n, àwọn Boko Haram yẹn dẹ̀ ń ṣe fídíò. Wọ́n ṣẹ̀ṣẹ̀ wá release fídíò títí wọn gangan tó ṣe, yàtọ̀ sí ti pásítọ̀ tó ń stream program live tí wọ́n gbé.
Tí a rí àwọn Boko Haram ṣẹ̀ṣẹ̀ wá release títí wọn gangan, wọ́n wá fi ohùn ránṣẹ́ wípé Nàìjíríà máa di Islamic nation, whether you people like it or not. Ọ máa pa ṣégè sẹ́yìn Kírísítẹ́nì lára. Ṣé tí yóò ti bá ayé Nàìjíríà? Máa sọ fún Yasẹ̀lẹ̀ kí Yasẹ̀lẹ̀ ṣọ́ra wọn. Bàbá wo nínú tẹ̀kẹ̀ mi, ẹni bá kú. Ẹ gbọ́, wọ́n wá fi ohùn ránṣẹ́, wọ́n ṣe fídíò nínú ṣọ́ọ̀ṣì, ní gbogbo church premises yẹn. Wọ́n ṣe fídíò gbogbo ẹ̀ báyìí kẹ́ lè mọ̀ wípé ìjọ tí àwọn lọ pa àwọn èèyàn, tí wọ́n kó èèyàn 38, 35 tẹ̀lé bí bá wọ́n gbé rumours ẹ̀ kiri látànà. Mo ṣẹ̀ṣẹ̀ gbọ́ léde sí pé 38 lọ kó. Màá dẹ̀ sọ iye tí wọ́n fẹ́ gbà lórí èèyàn kọ̀ọ̀kan, màá sọ fún yín kẹ́ lè mọ̀ wípé àfi kẹ́ sọ̀rọ̀ sókè ní Nàìjíríà. Láì jẹ́ bẹ́ẹ̀, Ìjẹ̀bú ní ṣọ́ọ̀bì bọ́ọ̀nù ẹ̀ ṣọ́ọ̀bù lọ́kì. Òun lọ̀rọ̀ tó wà nílẹ̀, ó máa tabára lé àtàbára oko. Gbogbo èyí tẹ máa ń gbégèlè kò kàn mí, kò kàn mí, kì í ṣèlú mi ló ti ṣẹlẹ̀. Ọjọ́ tó máa ṣẹlẹ̀ nílùú yín báyìí, ẹ̀ sun ẹ̀jẹ̀. Fact ni mo sọ fún yín yẹn. Ẹ rí wípé kò sí nǹkan tó bá ti ṣẹlẹ̀ nílùú kan, èmi máa ń dá sí, nítorí mo mọ̀ pé kí ni màkànmákàn ní tí àbá tètè pariwo ká tọwọ́ bàjẹ́ yẹn bọlẹ̀, ó máa kárí gbogbo ilẹ̀ Yorùbá pátápátá, ó máa kárí pátápátá tí ò sí ohun tá a bá ṣe sí. Wọ́n ti pààrọ̀ Tinubu. Tinubu kọ́ ló wà ń bẹ̀, because Tinubu ò lè wà ń bẹ̀. Láti ìjẹta, ìjẹ́ gbọ́ pé president give a speech? Ṣé ohun tó ṣẹlẹ̀ ní Eléruku, ṣé kò break heart èèyàn? Ṣé kò bàyàn nínú jẹ́? Ẹ bá ń ṣí ètò yìí, ẹ̀ nípa ẹ̀ ní dààmú, ẹ̀ ní pàdé àgbákò láyé yìí. Ṣé kò bàyàn nínú jẹ́? Gumi dẹ̀ ń gbégbé ayé àlàáfíà. Gumi romance terrorist. Vice President of Nigeria, màá show fídíò wọn àtàwọn terrorist. Fídíò lélẹ̀, not picture o. Màá show ẹ̀ fún wa ní program yìí. Tí program yóò bá ti gbòjò, màá gbé sójú screen, gbogbo ayé máa rí. Vice President of Nigeria, Shettima, pẹ̀lú àwọn bandits, àwọn terrorists apààyàn. President Tinubu ò rí kankan ṣe sí. Ẹ wá sọ fún èmi pé ọmọ Àbíbátù Mọ́gàjì ló wà bẹ́ẹ̀. Kò sí ọmọ Àbíbátù Mọ́gàjì mọ́ bẹ́ẹ̀, wọ́n ti pààrọ̀ ẹ̀.